Lè kọsẹ̀ o, pé mo pé 50 èmi.
50 ọdún láyé.
50.
Ẹ̀kọ́ náà pè ní golden age, golden age.
Bẹ́ẹ̀ ni, golden jubilee.
Golden jubilee, okay.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́, mo ṣe alhamdulillah. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run kó wá jọ kó túbọ̀ jẹ́ kí inú mi kó dùn, káyọ̀ mi kó kún. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó wá. Ah, ó yà mí lẹ́nu. Mi ò expect ẹ̀, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bóyá kíkẹ́ lórí rédíò ni.
Mi ò tiẹ̀ mọ̀, kò yé mi. Torí díẹ̀ la pè, ọ̀pọ̀ la rí o, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́
At the end of the day, ayọ̀
Ayọ̀ ọpẹ́ wa yọ. Ọlọ́run wá ní jẹ́ kí n jọra mi lójú. Torí mo rí pé àwọn èèyàn wọ́n nífẹ̀ẹ́ mi. Ọlọ́run á bá mi nífẹ̀ẹ́ àwọn náà. Mo dúpẹ́. Ẹ̀yin náà ẹ ṣé o.
Madam, life at 50.
Voice gan ti change.
Jẹ́jẹ́ ni o.
Kí ni ẹ̀kọ́ wo lẹ kọ́?
Ah, ẹ̀kọ́ tí mo kọ́ ni pé bá ṣe ń dàgbà sí, bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n orí wa náà ló gbọ́dọ̀ máa, ló ṣe máa dàgbà sí. Àti pé bí èèyàn bá ti ń dàgbà, èèyàn á yógun jà jẹ́jẹ́jẹ́jẹ́. Òun ni kéèyàn lè máa ṣe nǹkan. Ṣe mọ̀ pé kò lè jẹ́ bí bá ṣe ń bẹ́ kiri, tá ń bẹ́ kiri, tá ń bẹ́ kiri tẹ́lẹ̀. Nísìnyí, èèyàn gbọ́dọ̀ tẹ̀ jẹ́jẹ́.
Mélòó?
Torí ìdajì ayé kan lèèyàn ti lò yẹn. Ìdajì tó kù, k'Ọlọ́run kó ṣe rọrùn. Kó má jẹ́ kí ikú tó ti ìyàwó kó pa wá báyìí. Ká fọwọ́ pawú, ká fi igi jogi nínú àlàáfíà, ìdùnnú, ayọ̀, gbogbo nǹkan tá à ń fẹ́ k'Ọlọ́run kó ṣe fún wa.
At 50, ẹ̀yin look radiant. What the secret?
Ọlọ́run ni o. Kò yé mi náà, àwọn èèyàn sọ tí bá ní age 50, wọ́n á ní irọ́.
Níbo ló ti rí?
Níbo ló ti rí 50? Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́. Àti pé èmi náà fira mi lọ́kàn balẹ̀.
The message yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ká fira wa lọ́kàn balẹ̀, ká má lé ohun tí ò sí, kéèyàn ṣe jẹ́jẹ́. Ohun tí ò tó, ó ń bọ̀ wá ṣe. Ká ṣe jẹ́jẹ́.
Láti put this massive celebration together.
It's not easy.
Kí lójú, kí ló rí?
It's not easy.
Ẹ carry wa along, oya.
Ah. Financially, morally, it's not easy. Especially morally. Gbogbo energy mi mo ti drain ẹ̀. But Ọlọ́run ní strength mi àtàwọn èèyàn tó ṣùgbọ́n mi. Mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Iléeṣẹ́ yín
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọkọ mi. Ó dúró tì mí. Torí ṣe àwọn tí a bá fẹ́ ṣe nǹkan, tọ́kọ èèyàn bá dúró tì yàn, èèyàn á kàn ṣe, Ọlọ́run ní jẹ́ a ṣe lásán. Ó dúró tì mí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo kì í. Ọlọ́run á jẹ́ ká túbọ̀ lóra wa pẹ́.
Inshallah, I'm fine. Bóyá ojú wọn làwọn mélòó. I'll need this place tomorrow. Ọ̀la máa mélòó, a bá ti wá ṣe mọ́fì. God bless you. Àlà àlà, iná yóò lè jẹ́ kó yọ.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.